Hi guys, good morning, good afternoon, and good evening to you. That depends on where you are right now watching us from. God bless you. You are welcome once again to our platform. This is a place where we usually give updates on things that is happening, things that are happening on the internet space. We come to this platform to give you the details, the update of those things that is happening. So thank you guys for joining us again. Yes, a couple of hours ago, there was a news that Baba Mohbad has been petitioned by person that we did not know, and yesterday afternoon we got to know that Baba Mohbad was petitioned by our Queen Bushi Elegushi. That is the news that we got on the internet space, that he was petitioned by the king, at least, I think, to come and explain some due to some cyber bully and talking about the throne of Elegushi and Elegushi himself. So that caught a lot of people unaware, because as at the time the news broke, we did not know the person that really petitioned Baba Mohbad. Yes, Baba Mohbad went to the court, sorry, went to Alagbon prison, and there he was interrogated. Then a lot of things happened. By the end of the day, Baba Mohbad was released to go home when they have heard him. Though there were a lot of processes, there was a standing surety for Baba Mohbad. Though a lot of things happened in that Alagbon, which I would love us to hear from Yekudi herself. In this particular chat, Yekudi narrated every details, everything that happened at the Alagbon yesterday. What actually go on? Why did Baba Mohbad invited? Why did he went there with all his legal team? Because he was there, his lawyer was there with him. And what are those things that happened? Who are those people that came to the court to represent King Elegushi? Who are the people that were seen on the ground? A lot of things happened there, which we love to hear from Yekudi herself. So details of everything that happened, we saw it. And Yekudi also sent a message to King Elegushi about this particular case and matter, which I will love every one of us to hear the details so that we'll be able to know the true picture of why Baba Mohbad went there, what happened at the Alagbon, what are the issues that happened, what are the issues that were discussed at the Alagbon prison, and what is the way forward about this thing, and the message Yekudi sent to King Elegushi. So guys, let us go there and hear from Yekudi about this case and matter. Thank you guys.
The courtroom member. Amen. Aluko Ifeoluwa, thank you so much. That prayer is much needed. God bless you. Hello, boss man. How are you? Ah, mo ti mess up. Boss man, I don't mess up. I need the speaker. Ah,
And charger.
The speaker, the speaker. I'm only speaker, speaker. The speaker. Okay, I was charging it here. Sorry. I knew I left it here charging. Sorry. Let me on it. Okay. Okay. Why? Oh, maybe I off the Bluetooth. Sorry. I'm coming. I must have off the Bluetooth. Yeah, the Bluetooth is off. Oh yeah.
Oh yeah, do testing, testing, 1 2.
Testing, testing microphone.
Alábòsí ni ẹ́. Èwo wà ní microphone? Alábòsí ni ẹ́ nà. Which one be testing, testing macro?
Test 1 2 1 2 2 2.
Alábòsí ni ẹ́ nà. Okay. Bossman, good evening. Yes, Yes.
Good evening, yeah.
Please, I would just want you to tell us.
Sorry that my voice might be a little bit. I'm so tired. Yeah. Really, really tired.
I know. I know.
I know I just have to come today. I was just waiting for the time for you to come because I will be so stressed. And maybe too, I'm not ready to. I don't think I'm going to stay that long.
No, we can't stay that long. Tomorrow is work for me now, you know. So we can't stay that long, but we'll just do normal time that we'll finish, you understand? And we, so let's start with what happened today in the, say what you can say. Tell them, the people, what happened. Of course, they are aware of who petitioned Baba, but mention it, say it in a way. I have some things to say to the king. I'm going to address the king. Watch my program. I know the wife, people close to him. I know, but
Yeah, check your text message. I just sent you a message just now.
Okay. Okay. Just mention, say what happened, everything.
Yeah, I guess the palace petitioned Baba Mohbad, and I get the petition about in regards to cyberbullying, stalking, and every other thing there. So today, Baba Mohbad went to Alagbon, and
Let me close that door.
I guess they found out that it was the palace. But we have been aware, we are privy to have information that it was actually from the palace, so we were very ready for that because we have privy to information that the palace are coming up to do something like that to Baba because they're trying to silence that man from requesting written by his son. And I don't think there was any video where Baba Mohbad.
I would like to correct you there. I would like to correct you there.
So,
No, I would like to correct you there. They are not silencing him from knowing what by his son. Mm-mm. They are telling him they should stop saying that it is Oba Elegushi that is the father of Liam. I need to correct you there. They are not silencing him from
now, maybe, maybe now you will get to understand what I'm talking about.
from seeking justice.
And let's just continue because this Baba Mohbad going to that place is not about Liam.
No. It's a point of correction for you. They are not silencing him from seeking justice for his son. They are silencing him due to the fact that people saying that he is the father of Liam. That's Oba Elegushi is the father of Liam, and Baba Mohbad, they are thinking that Baba Mohbad is the one sending them out to say it. Correction, please. They are not trying.
Baba Mohbad is not sending anyone to say
No, no, you are not. No. Boss, I want you to say just what happened. Don't say they are trying to silence him from.
Just say what happened. So, Baba Mohbad went to, they petitioned him yesterday, and today he went to honor that petition.
Just say what happened.
So he went there with his lawyer and his friend, Mr. Grossi was there. And yeah, the lawyer from the two firm, from the lead counsel, Wahab Shitu and Odumosu. So we're prepared. So when they got there, they were already privy to information. So they went with Fundamental Human Rights. They already filed the form, and then they presented the form to the other. I mean, to the Alagbon. Coincidentally, the same Alagbon was the station that Mohbad also wrote that petition to about the petition that Mohbad wrote before he fired, that they were bullying him, that Sam Larry was bullying him. So when they got there, Sam Larry was there. He came. Sam Larry came to the station, and the Oba's entourage showed up. They came in white, your white, whatever, and they came to represent the Oba himself. So they started questioning Baba regarding to why he said that well, they were talking about the why Baba Mohbad is saying that Elegushi was involved. He's the one that said Sam Larry to come and beat him or whatever, whatever. To come and beat Mohbad, sorry. So, and they asked Baba Mohbad some questions. They asked, and Baba said, "Ah, this is the same station that my son wrote the petition. I mean, my son petition." Baba has, he spoke very well. He did well today. I'm really proud of him. Kudos to him. He spoke very well. Maybe probably they're thinking that he was going to be scared to talk and all that. He spoke very well. He defended himself. He spoke for his child. And he said, "This is the same station that my son wrote a petition on this to this station." They said, "Wow." They were acting like they never knew about the petition that Mohbad wrote. Then Baba went ahead and he brought out an evidence, a copy of the petition of Mohbad. And they became dumbfounded. So they started asking Baba some questions. I guess they put them into different rooms. They were interrogating Baba and all that. They asked Baba Mohbad that, okay. Then Baba started quoting names that were on the petition. Sam Larry and Co. and all that. He read out everything. He gave it to them. They read it out. And the name of the Oba appeared there. So now they asked Baba Mohbad that, does he have any evidence? And Baba brought out evidences of videos. They were dumbfounded. They weren't expecting Baba to have enough evidences like that. He brought everything out that this is it. And he told them that he was also aware that how they were beating Mohbad. In the video, they saw how Sam Larry was beating Mohbad. Baba listed two different issues that happened. How this man went ahead beating Mohbad. And they were like, "Ah." So I guess they were questioning Sam Larry too. So whatever they discussed with Sam Larry, I'm not privy to that information. And they never detained Baba. Baba only went there for questioning. They have no reason to detain him because Baba had proof. He came with proof. He came with evidence and all stuff like that. So, and they asked Baba that, what happened? So they asked Baba, he presented all the evidence to you, and because Baba came prepared, he went with his surety, went with his surety, and then they presented all documents and all stuff like that. And then they asked Baba, but whoever that went for a surety did not have, it did not come with a complete document of, is the end, this document?
NIN.
NIN. So they asked the person to go and bring. I don't want to mention the name of the person.
No, I don't even want you to do that. That's wrong.
So they asked him that, okay, Baba, ẹ jókòó síbí báyìí till the surety go back home to go and get the original copy of that document and all that. So that was what delayed Baba there for a very long time, for them to bring the NIN.
Because the person had to go home and the home is far from Alagbon.
Yes.
He was never detained. He was never.
As at 3 p.m. Nigerian time, Baba was already done. He was only sitting down waiting for the surety to come back with the original result. And you know when you go to Alagbon.
And can I say something? Sorry, because you didn't explain to the extent I wanted you to, but I will just say, or the people that were calling, Some people that were calling me, they were not able to reach Baba. You can't go into the station with phone. Even the lawyers, you understand? Wọ́n gba phone, wọ́n máa ń gba phone. Ẹ lè mú phone wọnú.
You can't go in there with your phone.
Okay, go ahead.
All the people are trying to reach Baba and the lawyers and all that. You cannot reach them because they are not allowed to go in there with your phone.
He was bailed. You need a surety. He was not detained, but They and there was nothing that was said to him aside what I'm about to say.
Baba was never detained.
That's what I want to say, but I want him to finish up. Are you done with what you are saying?
No, the reason why the people, I know some people must have been trying to reach out to Baba or the lawyer.
Oh, can you explain why the surety, why lawyer and everything? Can you explain?
Of course, when there's a petition like that, you have to, because they are already privy to that information that is likely that they're going to do that. The lawyer, the legal team already prepared with the surety, they prepare with the fundamental human rights form. So they were not expecting him to be prepared like that. So the fundamental human rights form was already ready. They already prepared that over the weekend. And they were shocked to see all that. Because if they've not done all that, it will take more like a 3 or 4 days or probably a week before you can get all these things done. But because we are privy to information that they're likely to take that step, Baba Mohbad came prepared. They are all disappointed. All of them were disappointed. They wanted to leave him there. They wanted him to be detained. Baba came prepared. Thanks for the legal team. Thanks for you guys. So Baba is on his. It should be home right now. It should be home right now. Yeah.
No, it's not yet on because of hold up. Okay. Are you done?
Baba was tell them he was never detained.
It was not
questioning. They asked him question. He came with proof. And then he led them. This is the why I said this. This is the reason why he showed them proof. Why they and then Sam Larry is also going to be. He was also there questioning. Okay, why are you bullying this boy and all stuff like that? Why did you bully him? Blah blah blah. So he was there to explain himself. Okay, and I guess what the Oba was trying to do is that he was trying to clear his name. He was trying to clear his name. That why did your name appear in this petition? Okay, Sam Larry. Okay, but who sent you to go and be doing all these things? So you and you now that they've come up with proof and all that, yeah, you and Oba, yeah, you, it is Sam Larry and Oba, yeah, start facing yourself. So if Oba knows, he should be the one to petition Sam Larry and tell him that how he put his name got to be in the petition. So Baba has nothing to do with all that. So they call for questioning. Baba went there for questioning. He presented all the evidence of what his son told him, and the evidence is a big, is I mean, the videos that he had of the bully is evidence. And then he presented all that. So when it was done with all these things, there was nothing to hold Baba Mohbad for anymore. So they just also told him to sit down while they wait for the perfection of the surety. And that's it.
Okay, can I say something to you people? Good day, everybody. Good evening. This thing about I'm about to say, it will hurt some of you, but I hope you people will listen. You see, everybody cannot be doing things like they do not care about Baba Mohbad. Now, let me tell you one thing, and I will repeat it again and again. I remember just a few days ago that I celebrated the king and the wife. The wife is whom I really, really like. I don't really have anything to do with the king. But the wife, I like her. Go on all her pages now. The woman have packed. She has blocked everybody, as in blocked the world from her page. Because you people are going there to bully the wife. Anywhere you see the wife. Hello, can you close the door? Anywhere you see the wife's picture or the man, you people will go there. You'll be asking, we need DNA, justice for Mohbad, blah, blah, blah. I was saying it to you people that day. I said, can't you all be very normal? What evidence do we have that this man is the father of Liam? No evidence. No evidence. The reason why they have petitioned Baba now is cyber stalking. Cyber stalking against the name of Elegushi. And it is by you people. It is by you people. A lot of you need to really think of something. You caused it for him now, but he's the only one facing it. If they did not Were not pre-informed since last week that this thing was coming, the Baba would have been met unexpected.
Exactly, yes.
And he would have been detained in detention today. No matter what, they would have disgraced that man because that is the intention, that is their wish. That is what they want to do to him. Nothing more. He is the one that lost a child. He is the one that lost a child. Can we try and be civil? Must we do things the way all these things Wunmi are doing things? Must we? I'm fine, daughter. Close the door, please. Must we? People talking Itarabiamo, doing many of us, abusing Elegushi. When they told you people that there's no evidence, the people that even the Mohbad's friends that mentioned Elegushi gone, they've all denied it, that they never mentioned Elegushi. Please, Onikoko Jamiu, F off my page. F off my page. F off my page. Kí máa fọ́ kíní mọ́ yín lójú, ẹ̀yin olòṣì yìí. F off my page. Do you have to like what I'm doing? Your bumbo cloud ass. When Baba went to the station today and they are paying money and doing all the stress, your damn silly F off, mother F S ass. You are in your damn house. Shut up. F off my page. Ẹ kó ṣì yín, orí burúkú yín kẹ́ kó kúrò níbí. F off my page. Kẹ́ kó ṣì orí burúkú yín kúrò. As I was saying before, I was rudely interrupted by this mother F. Before you allegedly accuse anybody of anything, you must have evidence. Try and have evidence. When you don't have evidence of anything, the person has a right to sue you for defamation or otherwise. Cyberstalking in Nigeria, VDM that is in detention till now, is it not as a result of what they said and what he has said, and there's no proof? But Bobrisky is having sex with our senator and everything. There's no evidence. Police are, you know, there's no evidence. Baba, Baba, as you are seeing that man, let us allow him see justice for his child. Let us allow him. Kí bàbá yẹn kó rí justice fún ọmọ ẹ̀. Bó irọ́ ni. Ẹ fún màá yẹn nísinmi, ẹ̀yin olórí burúkú bíi Jamiu olóṣì olórí burúkú yìí. Ẹ ṣe ẹ ń lọ kiri, tẹ bá ti rí màá nìyẹn, ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, ẹ máa ṣe oríṣiríṣi sí wọn. Ìyàwó ń kóná bo ọkọ ẹ̀ nílé pé wàhálà ìpọ̀ o. Can you please mute your phone? Wàhálà ìpọ̀ o. Kí làwọn ṣe? Can you mute your phone, please? Please. We have to, if you must win a battle and you are not ready to listen to the right thing, ẹ má fi máa yìí, don't mess up his case. Don't mess up his case. He has a very good case. But you people that want to fight for him, you are messing up his case. The person that owes Baba Mohbad, and that is the gospel truth, is Wunmi. Is Wunmi and Sam Larry that mentioned King Elegushi. King Elegushi, I'm coming back. I'm going to talk about you now. I will talk to you as a king.
And as also somebody that is older than you. We are your mothers as older women, and you are a king over us. But I will still tell you the truth. Nevertheless, I will still tell you people that are still truly seeking this thing that they are calling justice for Mohbad. We need to be wise. We cannot be putting Baba into mess. You can't be abusing, threatening, cyber-stalking Elegushi. It is totally wrong. It is assumed that Baba is the one. And Nigeria that is a land is who you know. What he used in sorting out himself today, many of you are not aware. Ẹ wà nílé yín ni. What he used in sorting out himself today, ẹ wà nílé yín ni. The people that are, their blood pressure rose today, I have never seen any of them abusing or doing anything again. But ẹ̀yin tẹ́ bírú idiot oní kókó olòṣì tó ń sọ fún mi padà pé you are a stupid idiot, because mo mọ̀ pé lára yín, you are the people that ẹ máa máa ṣe nǹkan tẹ́ pé ìyàwó àtàwọn family Elégùṣì, àwọn ìran Elégùṣì á máa rí orí wọn á máa tàsé ni pé what can they do to destroy that man's mission? Is justice for Mohbad. It is about justice for Mohbad. It is only Wunmi that owes that man. Nǹkan tó dẹ̀ kàn yín bẹ́ẹ̀, mi ò mọ bó ṣe wá jẹ́ pé ẹ ṣáà ṣe ìnáwó tẹ́ pé ẹ fẹ́ da justice yẹn rú. Wunmi ló yẹ kó ṣe DNA, not Elegushi. Wunmi ló yẹ kó ṣe DNA, not Elegushi. Ẹ ní business pẹ̀lú Elegushi until it is proven. And there's even no need to be sincere. All that matters is if Wunmi does DNA, it's either coming back positive or negative. Bó wá jẹ́ ọba ló ní o, I don't think ó kan anybody. It's just for Baba Mohbad to know, is Liam my grandchild or not? Then he will be able to understand. Ah, tèmi ni. Ah, kò ń ṣe ti tèmi. Okay, ìgbà tí ò ń ṣe tèmi á jẹ́ pé ó ní ọwọ́ nú tí ọmọ òun fi tètè kú nìyẹn. Tó bá jẹ́ tiẹ̀ ni, ọ̀rọ̀ ti pèsè jẹ́. Gbogbo ogún Mohbad ó di ti Liam nìyẹn. So Wunmi gangan lọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀, kì í ṣe Elegushi, because ẹ̀yin ni, you people are the ones causing problem for Baba Mohbad. You people like Omolongo and Johnny àti you oní owó ní kòkó Jamiu Ọlájídé. If you want to scatter this justice for Mohbad, please forgive me to say, go and buy somebody in your house and go and do it this way that you are doing it. You are a distraction. Ẹ lọ pààyàn kan nínú ilé yín. Let that man, let him get his justice. Ẹ má jẹ́ káwọn ẹlòmíì kó wá máa fi tiwọn disturb justice for Mohbad. Ọba Elégùṣì, ẹ pẹ̀lẹ́ sà, kábíyèsí o, ọ̀rọ̀ kàn yín. Ẹ mọ̀ pé láti joy mo ti sọ fún yín rí, mo ní ẹ wà careful. I remember in the beginning of this justice for Mohbad, I personally tagged you. I've seen you coming to watch my program. I know you watch my program. Mo mọ̀ ni. And I know you are very involved in what is happening on the media. Ẹ jọ̀ọ́ sir, I'm not very happy with what you did. Ask me why. Àgbàlagbà ni yín, ẹ̀yin náà bí àwọn ọmọ. The people that are talking for you, are you the one that sent them out? The people talking for you, pé they are talking good about you, be it now or some people just see you and they talk good about you. Or some people think that what is happening right now, Why do they have to involve you and they're taking side with you? Did you send them? And many people, you don't even know them. Bloggers just pick anything online and they just take side or this is their where they stand and they will be talking. Except you show it that you are the one sponsoring them. That's when you can be sure it's Baba Mohbad that is cyber stalking you. It's totally wrong of you, sir. When this guy, this bully, this what's his
Sam Larry.
This Yoboro Sam Larry, when we noticed and we heard about what he did to Mohbad during his lifetime, I tagged you, you and Sanwo-Olu. Within 24 hours, you put a disclaimer out on Sam Larry. I was so proud of you. That, what a very active office of the Elegushi. I'm surprised that that same bully, I'm told he came with your officials to the station today. But can I tell you not to move with him? Of course not. I can't tell you not to move with him because it is not within my power to say that to you. Now, the same thing that applies to Sam Larry, that is a paya, a paya, torí apààyàn ni. Tọ́rọ̀ ẹ̀ sì wà lọ́wọ́ ìjọba tí wọ́n sì tó kọ̀ jẹ́ pé wọ́n yìí bail ẹ̀ ni. Òun ló apply sí nǹkan tó dífá fún yín sà, ló dífá fún bàbá Mohbad. Àwọn èèyàn sọ̀rọ̀ bí èmi tí mo ṣe wà, mo máa ń sọ̀rọ̀ nípa case wọn, mi ò tọ́ mọ́ wọn. Kí n wá jókòó sí, kí n bẹ̀ sí máa bú yín. Tí mo ti bá bàbá Mohbad sọ̀rọ̀ lásìsì, ilẹ̀ ti ta sí. Kò ju texting. Kò bàbá yẹn ò tiẹ̀, mi tiẹ̀ ń bá sọ̀rọ̀ pé kíní. Kí n wá máa sọ̀rọ̀, kí n máa sọ̀rọ̀ sí yín. Kẹ wá lọ máa cyber, kẹ wá máa sọ pé bàbá Mohbad lè fẹ́ máa mú dání. Ẹni tó jẹ́ pé orúkọ yín ṣì wà lórí petition pé Sam Larry, ẹni tó ń bá yín ṣe yìí, ó sọ pé ẹ̀yin ni wọ́n rán ní ẹ̀rọ òun kẹ lọ máa kó lọ máa na Mohbad every time. Ṣó yẹ kẹ tún máa ní pé ẹ̀ ń lọ petition irú èèyàn bẹ́ẹ̀ sà? Àbí kẹ mú olè olè kíní kan burúkú tẹ ní lọ́wọ́ yẹn, Sam Larry yẹn, kẹ tẹ̀ nínú pé kí ló dé tó fi jẹ́ pé ó mention yín? Tẹ bá mọ̀ pé ọwọ́ yín mọ́, kí ló dé tó fi jẹ́ pé ó mention yín fún Mohbad tó fi jẹ́ pé orúkọ yín wà nínú petition yẹn? Nǹkan tí mo expect kẹ́ ṣe nìyẹn o. Having to petition Baba Mohbad, sir, ó wà insensitive of yín gan ni. Àṣàbíamọ, ọba tó ba lórí gbogbo nǹkan, àsọba ìlú. Ṣé ẹ fẹ́ sọ pé ikú Mohbad yẹn etí yín kò gbọ́ ni? Ṣebí wo lórí ẹ̀ níyàwó yín ṣe palẹ̀ mọ́ gbogbo nǹkan ẹ̀ lórí social media tí wọ́n ń bully ìyàwó yín, tí wọ́n ń bully ìyàwó yín? Ṣé fẹ́ sọ fún mi pé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé bí ẹ rí? Àwọn èèyàn fà yín lọ́wọ́, fà yín lẹ́sẹ̀, ṣé bí torí nǹkan tí Mohbad kọ sílẹ̀ ni? Pé kó gbà òun kíní kan burúkú Sam Larry tó jẹ́ pé nǹkan tó ṣe fún Mohbad, gbogbo nǹkan tó ń mí lára ẹ̀ báyìí irú nǹkan bẹ́ẹ̀ ló wọ́n máa ṣe fún. Mi ò kí ń sọ̀rọ̀ báyìí o, kábíyèsí. Mi ò kí máa ń ṣépè torí bí bó ṣe rí mi. Bẹ́yìn náà ṣe jẹ́ ọba tẹ ní àṣẹ lẹ́nu, tẹ ní nǹkan tẹ́ ń tọ́lá, bẹ́ẹ̀ làwa mú tiwa wá láti òde ọ̀run ni. Àwa ò gbà nílé ayé. Torí náà owó ṣe máa ní má máa ṣépè. Ṣùgbọ́n gbogbo nǹkan tí bá sọ lórí Sam Larry lénìí, ó máa ṣe fún lórí ni.
Ẹni tí wo ò wá ní, tí wo ò fẹ́ nílùú, tó tún lọ ń fi epo àti petrol tó fi ń yíra. Kí ló lọ wá níbẹ̀ yẹn lẹ́ni? A jẹ́ pé ó lọ́wọ́ nú tó fi di pé irú ẹ̀ ló tún yọjú sí station. Kábíyèsí, ẹ lọ ro ọ̀rọ̀ tí mò ń sọ fún yín. Ẹ kì í ṣe ọmọdé. Ṣé bí ẹ ti gbé disclaimer lé lórí? Sam Larry wà lára àwọn tó pa ọmọ bàbá yìí o. Nígbà ayé Mohbad, Sam Larry ti pa sí ayé. Ó ti pa sí ayé kó tó di pé Mohbad tún ṣe kòǹgẹ́ ikú tá a mọ́wọ́ tá a mọ̀dí, tó jẹ́ pé òun là ń jáde fún everyday, tá a dẹ̀ ní relent. Nǹkan tó pa Mohbad ó máa ṣojú gbogbo wa, a gbọ́dọ̀ rí. Abiyamọ ni yín náà sà. Kí ló dé? Ṣé torí owó tí bàbá Mohbad ò ní ni lẹ ṣe gbà? Ó ti yẹ kẹ́ sọ pé rárá o, ah, ẹ má kọ petition. Ó yẹ kẹ́ invite bàbá Mohbad, àbí kí àwọn ọ́fíìsì yín kí wọ́n invite wọn pé kó bi wọ́n pé kí ló dé torúkọ yín ṣe ń jẹyọ káàkiri. Kò dẹ̀ ń ṣe kò far fresh from you. Sam Larry ni. Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ ni? Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ ni sà? Kódà ìyá méjì ò jẹ òkú ọ̀run. Wọ́n gba ọmọ bàbá yìí, ẹ tún gbé, ẹ tún petition yẹn. Ha, kábíyèsí, mi ò believe pé ẹ ṣe kinní yẹn pẹ̀lú ara yín gangan. Ó dà pé wọ́n tì yín ṣe ni. Àwọn tó dẹ̀ tì yín ṣe, wọ́n ò tì yín dáadáa sà. Ẹ ṣe dáadáa. Ṣẹ́yìn lè gbàrú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Ṣe lè gbà á? Wọ́n ní ká fi iná jóra wa lára wò. Bàbá yìí dẹ̀ takú, ó ní àfi lá. Kí ló pa ọmọ òun? Mi rò pé ìbéèrè yẹn pọ̀ jù. Táwọn èèyàn bá ń bu yín the same way tí mo rí yín tí Sam Larry ń bá yín ṣe, tó yìí ń bá yín ṣe dì sí, ó wà lára àwọn tó pa Mohbad. Ká wá ní for ẹ̀yin lẹ pa Mohbad nínà. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí social media kò kọ́ bàbá Mohbad. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yín ní dáadáa sìn, ṣé ẹ mọ̀ sí ni? Ẹlòmíì lè sọ̀rọ̀ yín láìda, ẹlòmíì lè sọ̀rọ̀ yín búburú. Kò kọ́ bàbá Mohbad, mi ò fi side wọn. Kò kọ́ bàbá yẹn. Bẹ́ẹ̀ pé fẹ́ fọwọ́ ọlá. Ìyà ti jẹ bàbá yìí náà, ó sì ń jẹ lọ́wọ́. Ẹ tún wá fẹ́ fọwọ́ ọlá, ẹ tún fẹ́ máa fi rán létí pé ọmọ ẹ̀ ti kú náà. Ògo ọmọ, ògo ọmọ tó ní ó ti pa náà. Bó dẹ̀ fi fìyà, bí ó ṣe fi, bí Sam Larry ṣe fìyà jẹ ọmọ yẹn títí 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 tó fi jẹ ní, tó fi faṣọ bora nìyẹn. Ṣẹ́yìn náà wá fẹ́ di extension Sam Larry ni? Àbí nǹkan tẹ́ fẹ́ ṣe fún bàbá ẹ̀ ṣó dáa? Àwọn èèyàn wá bẹ̀, gbogbo àwọn tó ń dunnú lẹ́nìí tí wọ́n ń gbégbá kíní oríṣiríṣi, tí wọ́n ń dunnú, kí wọ́n sọ pé kí gbogbo wa bá sì máa ní pé ẹ̀yin lẹ rán wọn síta. Ṣẹ́yìn mọ nǹkan kan ni? Báwọn èèyàn ṣe ń ṣe tí wọ́n nìyẹn. Bí àwọn èèyàn bó ṣe ká wọn lára lórí ọ̀rọ̀ Mohbad, olúkálùkù bí wọ́n ṣe decide láti ṣe nìyẹn. Bàbá Mohbad ò wà, kò rí ọ̀rọ̀, kò mí ò tiẹ̀ rò pé many of the people tó ń ṣe bàbá yẹn ń bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ ń rí bàbá yẹn lórí platform wọn, wọ́n invite ẹ̀ síbẹ̀ ni. Ó dàbí pé kí n invite bàbá Mohbad sórí platform yìí sí, kó wá jẹ́ pé mo máa ń bu yín, àbí ṣé ẹ feel pé bàbá Mohbad bẹ́ ṣe tó ṣe wà yẹn nínú inú kòtò ayé tí ẹ tí wọ́n ju máa yẹn sí, àwọn Sam Larry, Naira Marley, gbogbo àwọn ọ̀rẹ́ àti gbogbo ìdílé Mohbad, nǹkan tí wọ́n ju bàbá yẹn sí, ẹ feel pé bàbá yẹn ráyè láti máa sọ pé kó lọ máa tákù anybody? Àbí justice ló ń wá kiri? Kí ló pa ọmọ òun? Kí ló pa ọmọ òun? Ẹ má jẹ́ kí n tàn yín sà. Involvement yín Nínú ọ̀rọ̀ yìí, ẹ̀yin gangan ẹ fẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa ronú pé ó lọ́wọ́ nú, because really and truly, àìmọye irú ẹ̀. Èmi as a person, tí n bá feel pé ọ̀rọ̀ yìí kí n clear ara mi, bàbá Mohbad, ẹ máa pè ọ́fíìsì yín, máa pè ẹ pé àwọn ọba síbẹ̀, kẹ́ ẹ sọ kí ló dé tí wọ́n ṣe involve yín. Ó dẹ̀ ti show yín ní station lẹ́nìí. Ó wrong, ó wrong, ó wà totally wrong kéèyàn lose ọmọ ẹ̀, kẹ́ tún máa fọwọ́ ọlá gbá o. Ẹ stop ẹ, ẹ stop it, sir. Ẹ má ṣerú ẹ̀ mọ́, ẹ má ṣerú ẹ̀ mọ́, ẹ má ṣerú ẹ̀ mọ́. Àwa kan àbí àwọn kan tó tiẹ̀ ń rò pé ẹ jẹ́ ká evidence wa tẹ́ ẹ̀ ń wù yín sìn, ó máa bẹ̀ sí jẹ́ kẹ́lòmíì máa wò pa ọba ni máa yìí nà ó ṣe máa lọ máa petition bàbá Mohbad. Ṣe fẹ́ silence bàbá Mohbad ni àbí kí ló kan nínú kẹ́ máa ní bàbá Mohbad cyber stalk yín? Ṣe gbọ́rúkọ yín lẹ́nu bàbá yẹn ni? Ṣó sọ pé ẹ̀yin ni bàbá Liam ni? Ṣe gbọ́ lẹ́nu bàbá Mohbad ni? Àbí bolẹ̀ tí fẹ́ ní ó cyber stalk yín? Àwọn tó ń ṣe justice for Mohbad tó bá ń porúkọ yín, ó wù wọ́n ni wọ́n porúkọ yín. Ó ní nǹkan tí àwọn rí, àwọn ní kẹ́ máa bá sọ̀rọ̀, kì í ṣe bàbá Mo. Ẹ ti mú àárí kinní kan àrífá, ẹ ti mú Veron. Evidence tí wọ́n bá ní fún yín, ẹ gbà lọ́wọ́ wọn. Tí wọ́n bá dẹ̀ ní, ẹ ti mú àwọn yẹn, ẹ tún wá mú bàbá Mo. Ṣé wọ́n sọ fún yín, àwọn afírífà sọ fún yín pé bàbá Mo ló rán àwọn ni, àbí wọ́n gbọ́ nǹkan kan lẹ́nu bàbá Mo? Ẹ jẹ́ n sọ fún yín sà, àwọn kan tí ò like yín tẹ́lẹ̀ náà, ẹ rántí o, tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ibẹ̀ nìyẹn máa ti mọ̀ pé ṣé òun ní àwọn èèyàn tó like òun. Àwọn ẹlòmíì tí ò like yín due to political stance yín, APC, àwọn yẹn náà wọ́n ń bọ́ sínú ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n kó fún yín bẹ́ẹ̀, wọ́n kó fún yín níbẹ̀. Àwọn tí ò like yín, mo ti sọ́rí, àwọn tí ò like yín, wọ́n kó fún yín bẹ́ẹ̀. Nǹkan tí mo expect yín as olórí ìlú, but I expect you as olórí ìlú ni pé kẹ́ wò pé àmọ́ yìí ṣẹ̀ṣẹ̀ lose ọmọ àbíamọ àsọba, ó wrong gidi gan, ó wrong. Pẹ́ńpẹ́ lọ mú acid ẹ dà sórí egbò ni, egbò tí ò tiẹ̀ tí ì jiná. Ó wrong sà, ó wrong gidi gan. Táwọn council of chiefs yìí bá ní kẹ́ ṣe bẹ́ẹ̀, ó wrong gan, ó wrong. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, yàn ṣe bẹ́ẹ̀ fọmọ ní aráàlú, ọmọ ọba nìyí, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin lè yẹ kẹ́ máa kẹ́dùn pẹ̀lú bàbá Mohbad. In fact, ó yẹ kẹ́ ti join force gan kẹ́ ìgbà tí wọ́n ti jẹ́ pé wọ́n mention orúkọ yín, wọ́n mention orúkọ yín. Olórí burúkú Sam Larry yẹn, mo ẹ wò sà, tẹ́ bá mọ bí mo ṣe dislike Sam Larry yín yẹn, tí mo tún ṣe gbọ́ pé ó lọ sí police station lẹ́nìí, ó dùn mí gan. Kọ́ ó wà lára àwọn tó pa Mohbad, ó wà lára wọn, apààyàn ni. Ṣé a lè wá sọ pé ẹ mọ̀ pakú Mohbad ni? A lè sọ bẹ́ẹ̀. Àbí kí lẹ̀ ń ṣe pẹ̀lú Mohbad, Sam Larry? But ó ní òun ará ilé yín, ẹ dẹ̀ ti ṣe disclaimer lé lórí. Same thing like bàbá mọ́ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ fún bàbá justice for Mohbad. Ṣé a lè sọ pé bàbá Mo ló rán wọn ni? A lè sọ bẹ́ẹ̀. Gbogbo wọn ń ṣe ìtara abiyamọ tó ń ṣe wọn, gbogbo nǹkan tí àwọn náà fetí gbọ́, orúkọ yín tó wà nù petition, wọ́n ń ṣe. Àti sọ, àti sọ, bàbá Mohbad ò lè control many people. Most people gan kò mọ̀ wọ́n. Ẹ fìyà jẹ máa yẹn, ó wrong.
As a king, tẹ́ ẹ bá believe pé ìyá ọba tó sọ̀rọ̀ yìí kò sọ dáadáa, ẹ jọ sá, ẹ lọ bá àwọn ọba gidi bí Ọọ̀ni of Ilé-Ifẹ̀, ẹ ní kí wọ́n fún yín ní advice. Mo ti sọ fún yín rí, mo ní sà, ẹ má join the fracas, ẹ má dánwọ́ nínú ọ̀rọ̀ yìí, ó dàbí pé ẹ fẹ́ kọ etí ikú sí i. Mo ní ẹ má involve ara yín. Wọ́n ẹ tọrọ fún ìlàkàyè tó ọba máa ń ní wisdom, but ẹ sì nídìí púpọ̀ sí i. Ọba máa ń ní wisdom. Irú ìtí Solomon ní, òun ní kẹ́ lọ béèrè fún ọ. Eléyìí tẹ́ ṣe, ẹ ṣe dáadáa, ẹ ṣe dá. What? You are a liar. Adébọ̀wálé Adéṣọlá, go and produce where he said it. You are a liar. It's people like you that that man is watching you as you are typing. Because I know it's on my program right now. I know. It's people like you that is misleading that man. Ọba, irọ́ ni wọ́n ń pa. Mi ò lè ṣẹ́rí bí mo ṣe wà, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Tẹ́ bá sọ nǹkan, tẹ́ ẹ̀ bá gbé evidence wá, mo máa ń sọ fún yín, màá ní ẹni pé kí wọ́n lọ gbé evidence wá fún yín. Ibi tí bàbá Mo tó ti sọ pé King Gucci o ló ní ọmọ tó ìyàwó òun bí o. Irọ́ ni wọ́n bí ó ṣe máa ń da gbogbo ẹ̀ sílẹ̀ rèé. Wọ́n kàn fẹ́ da kingdom yín rú. Wọ́n kàn fẹ́ da ilé ayé rú ni. Bàbá yẹn ò sọ bẹ́ẹ̀. Tiyín ni pé ọmọ yín, ọmọ ẹ̀ dárúkọ yín, ibi tórúkọ yín ti jẹyọ nìyẹn. Ọmọ ẹ̀ dárúkọ yín, mentioned your name in his petition. In his petition through olórí burúkú Sam Larry, olòṣì Sam Larry. Sam Larry ó máa kó rádaràda bá kingdom yín. But ìyẹn ọkàn mi, I'm not ready to be advising the king in that area. Problem king nìyẹn. Ó máa kó rádarà bìkọ́ báwo lẹ ṣe máa ní ẹni tó jẹ́ pé ó bully Mohbad títí Mohbad tí gbogbo ayé mọ̀ pé ẹ̀wọ̀n lẹ tún ó wà lára àwọn tó lọ represent yín ní police station. Ṣé kò nísìnyí táwọn èèyàn bá tún ń gbọ́ yẹn, ṣé wò ó ní máa ronú pé ah ah, Sam Larry ègé? Ẹ jọ sá, nǹkan tẹ́ ṣe yẹn ó kù díẹ̀ káàtó, kábíyèsí. Ó kù díẹ̀ káàtó, kábíyèsí. No, ẹ má ṣe bẹ́ẹ̀, ó wrong. Ah no, kábíyèsí, no, no. Ṣe bẹ́ẹ̀ náà láwọn ọmọ, ẹ̀yin ò ní rí kú ọmọ, ẹ ní rí kú ọmọ. Mo mọ bẹ́ ṣe feel nígbà tí àrólé tó jẹ́ Ọlọ́run nípè. Ẹ̀yin náà wá imagine ológun ọmọ bàbá Mohbad. Mo bàbá yẹn ó kàn lùsì ọmọ yẹn, kò mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Ẹ̀yin tún wá ń gbé petition, ẹ̀ tún ní kó máa gbé bàbá yẹn, kó bàbá yẹn máa lọ station Alágbọ̀n pé cyber stalking. Ẹ jọ sáà, ṣó dáa? Ẹ̀yin náà ẹ fi irun mú wò ó, ẹ fìyà jẹ máa yẹn. Tí bá ṣe pé wọ́n ti hint máa yẹn láti last week bẹ́ẹ̀ ń gbé bọ̀, tí máa yẹn ti ready, nǹkan tá à ń sọ ìkọlà fẹ́ sọ, ṣe fẹ́ bá máa disgrace ẹni tó lose ọmọ ẹ̀ ni? Kí lẹ fẹ́ fìyẹn ṣe? Kí lẹ fẹ́ gain nínú nǹkan bẹ́ẹ̀ yẹn sà? Kí lẹ fẹ́ gain in that sà? Kí lẹ fẹ́ gain in that? Àwa tá a bá ti ẹni tó ti rí irú ẹ̀ rí máa mọ̀ pé oró ńlá ni wọ́n dá fún bàbá yẹn. Ṣebí ẹ̀yin náà mọ bó ṣe ń rí? Bó bá yẹ pé ẹ mọ bó ṣe rí, màá ní à ẹ jẹ́ kẹ́ ń ṣàlàyé fún yín bó ṣe ń rí. Ẹ̀yin náà mọ bó ṣe rí pé àti lùzọ ọmọ nǹkan burúkú ni, àní rírú ẹ̀ mọ́. Bàbá yẹn wá lùsọ ológun ọmọ, kì í ṣe ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá, gbàjẹ́ sinmi ọmọ, ọmọ ológo, ológo ọmọ.
Ìmọ̀ àtúnṣe tẹ́ fẹ́ ṣe o. Mi ò mọ àtúnṣe tẹ́ fẹ́ ṣe sà. Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Èyí tẹ́ ṣe yìí, ó kù díẹ̀ káàtó from your kingdom. Ó kù díẹ̀ káàtó. Kò dẹ̀ dá kíyàn máa fojú ọwọ́ ọlá àtọ́jú kínní kó máa fi gbá tálíkà. Ìyẹn ló mọ̀ máa ń bí Ọlọ́run nínú. Kò sí bọ́lọ́run ṣe gbéyàn ga tó. Kò sí bí Ọlọ́run ṣe gbéyàn ga tó. Ọwọ́ ọlá tó bá fi gbá tálíkà, Ọlọ́run máa ń bínú. Ẹ lọ ṣàtúnṣe ibẹ̀ yẹn sà. From your kingdom, mo wà highly disappointed. I'm one person that really, really loves your wife. And I see a lot of things happening. More. And I know that your wife is giving you pressure in the house. But àárín méjì yẹn, Sam Larry ló fà wá fún yín. Sam Larry olòṣì tẹ́ni tó sì lọ represent yẹn, òun ló fà wá fún yín. Ẹ̀yin dẹ̀ lẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kò yé àwa náà, àwa ò mọ̀, àwa náà gbọ́ ni. Gbogbo wa dẹ̀ ní petition yẹn. Kò síbi tí petition yẹn ò dé lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé yìí. Everybody ló nílé wọn. Sam Larry ló máa wá ṣàlàyé fún yín, àbí kó tell the world, kó sọ fún ọlọ́pàá ìdí tó ṣe mention orúkọ yín fún Mohbad. Olóṣì ẹ̀ ló sọ̀rọ̀ pé ní pé ẹ̀yin ni now. Òun ní case tẹ ní it's not with Baba Mohbad, it's with Sam Larry. Òun ló sọ pé ẹ̀yin ni. Ẹ̀yin lẹ rán òun pé kóun máa bully Mohbad káàkiri. Mohbad dẹ̀ sọ fún Alágbọ̀n station, same station tẹ́ tún ti ní pé kó invite ọmọ yẹn. Bàbá ẹ̀, sorry. Tó bá yẹ pé èmi ni yín o, wàláì mi ò ní ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ ni pé ẹ tún rán màá yẹn létí ni. Ẹ tún rán màá yẹn létí ni. That same station tí Mohbad ti gbé petition lọ, tí olórí burúkú Sam yẹn lẹ tún gbé bàbá ẹ̀ lọ. Oró ńlá ni now. I'm not happy with the kingdom at all. Ah, Ìkàtẹ́ kingdom àbí kí ni kingdom yẹn jẹ́, Ìkàtẹ́ land àbí ẹ ṣe dáadáa. Bàbá mo ń ṣe kò tiẹ̀ ń ṣe ẹni tó yẹ kẹ́ máa ó yẹ kẹ́ oh ah ah. Ah, no, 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 no. Ah, where is what we call empathy? Where is what we call sympathy? And where is what we call what human feeling? Where is it? And as a king, for that matter. Ha, Kábíyèsí. No. Ẹ sùn. Ah, you people are not pressing anything on this TikTok. It is gone. Kábíyèsí, as a king, ẹ ṣe dáadáa. Mo lè sọ fún yín, aya ìyá ọba ni mí. Ẹ ṣe bẹ̀ yẹn dáadáa. Táwọn chief yín àbí kíní yín bá advice yín, ẹ̀yin náà yẹ kẹ́ tún wò pé kẹ́ lọ bá Ọlọ́run sọ̀rọ̀, kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ọ̀rọ̀ yìí ṣó mú wisdom wá àbí kí n má ṣe. Ẹ ṣe dáadáa sà. Ẹ ṣe dáadáa sà. Àárín méjì yẹn, ẹ ṣe bẹ̀ yẹn dáadáa rárá rárá sà. No. Mi fẹ́ believe pé àwọn Sam Larry yìí náà ló yìí fẹ́, wọ́n fẹ́ bà kingdom yẹn jẹ́ fún yín ni. Because táwọn àyà tí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí máa bí dìde tó bínú lórí ọ̀rọ̀ ẹ̀, ó máa di nǹkan míì, ó máa lẹ́yìn. Ẹ lọ ṣàtúnṣe sà. Ẹ lọ ṣe àtúnṣe bó bá ṣe wá wù yín ní kẹ́ ṣe ṣe àtúnṣe yín. Ẹ lọ ṣe àtúnṣe bó ṣe wá wù yín ní kẹ́ ṣe àtúnṣe yín. Ẹ má máa Sam Larry yẹn, ẹ má máa jẹ́ ká máa rí, because èpè tó ń tẹ̀lé kiri, ikú Mohbad gan ó ń tẹ̀lé kiri. Mò ń sọ fún yín sà. Spirit Mohbad kò ní jẹ́ kí Sam Larry bó bá ṣe ń gbogbo ibi tó bá máa dé, ó máa máa tẹ́ kiri ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ń bá ṣe ìkíní yẹn máa máa affect wọn.
Kíní yẹn máa máa affect wọn gbogbo bí tó bá ti ń lọ, gbogbo àwọn tó bá bá ṣe. Torí òkú Mohbad, ó ní ká máa bi Sam Larry pé ó wà lára àwọn tó pa wọn. Wò jẹ́ kó dúró sílé ayé. Ìgbà tó tún máa kú náà, accusation ló wà fún sí olóṣì ò tí sọ́ọ̀tì yẹn rà. Wọ́n sì ń sọ pé òun ló sọ pé all station shirt olórí burúkú ò tí sọ́ọ̀tì yẹn rà. Ó tún lọ síbi tí bàbá Mohbad wà lónìí. Sam Larry, I'm not going to say anything about you because you are as irrelevant as shit. I dislike you with a passion. It's the gods for me. Ibi tí mo ti mọ̀ pé, ṣe mọ̀, when you have move with influential people, olórí burúkú ẹ̀ gateman ní lọ́dọ̀ Elegushi o. When you move with influential people, you just think that you have arrived. Ìwọ ṣá, wá lọ sọ́dọ̀ ibẹ̀ yẹn. What were you going there to do? No, really, no. Don't you know that you remind all of us of Lucifer? You remind us, any of us seeing you, you just remind, the petition comes to head. The moment we see that, see you or hear about you, we are angered again. The spirit in us, we just get upset. So you wanted to go so that they can detain Baba today. You, ẹ pa ọmọ, ẹ tún fẹ́ pa bàbá. Ha, Sam Larry. Spirit Mohbad kò ní jẹ́ kó sinmi. Wàá tó kó ní tiẹ̀. Wàá tó kó ní tiẹ̀. Spirit Mohbad kò ní jẹ́ kó sinmi. Ó dẹ̀ máa jẹ́ òṣìṣẹ́. Ó máa jẹ́ òṣìṣẹ́. Àánú àwọn tó ṣe mí ní àwọn tó ń bá ẹ ṣe. Wàá tó kó ní tiẹ̀. Gbogbo bẹ́ ṣe mú Mohbad, tẹ́ ṣe jẹ́ kó miserable nígbà ayé ẹ̀. Ìwọ náà ò ní láyọ̀ láyé yìí. Mo ń ṣépè o, torí abiyamọ ni mí. Mo ń ṣépè. Bọ́tọ̀ ọ̀rọ̀ ẹ, ó máa ń dùn wá. O tún yan gọ̀, o tún yan fanda wèrè ẹ, wàá máa lọ sí K1, máa lọ máa jó kiri. Ìyẹn yìí ń dùn wá ná. A dẹ̀ ń wò ẹ́ pé àṣà ṣì ń ṣe justice for Mo. O tún ní God, o lọ remind wa pé o ṣì wà o. Ká ní mo rí blame? Kábíyèsí, ẹ̀yin ni mo máa rí dálẹ́bi. Ẹni tó bá ń kó rádaràda àtòṣe orí burúkú wá sí sàkání ẹ̀, èèyàn máa ń kọ́ tí wọ́n off ni. Kọ́lọ́hun nìkan ló lè vindicate yín. Only God, because nǹkan tẹ̀ ń ṣe pẹ̀lú Sam Larry mi tí mọ̀. Kábíyèsí, mi ò mọ̀. Sam Larry ló sọ pé gbogbo ìta ń sọ yìí Sam Larry nínà. What you are doing with him, I don't know. Bọ́wọ́ wá connect yín mọ́ Liam, ìyẹn ìyẹn ṣèṣì ni ẹ tí ẹ sì ní sùúrù. Ẹ jẹ́ kí àwọn family yẹn kó settle ara wọn ná. Kí bàbá Mohbad settle ìdílé ẹ̀. Ẹ jẹ́ kí bàbá Mohbad kó settle ìdílé ẹ̀, ọ̀rọ̀ ilé wọn nìyẹn. Kò kàn yín. Kò kàn yín, kábíyèsí, kò kàn yín. Except tó bá yẹ kó kàn yín táwa ò mọ̀. Except tó bá kàn yín táwa ò mọ̀. Kò kàn yín. Kò ní business pẹ̀lú yín. It's none of your business. Ibi tórúkọ yín ti jẹyọ ní ọ̀rọ̀ ọ̀dọ̀ Sam Larry olórí burúkú olòṣì yóbóró yòbó ń sìn. Gateman, thug, apàyàn, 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 òun ló pa, òun ló wà lára àwọn tó pa Mo. Because kò jẹ́ kí Mo kó gbádùn ìgbésí ayé ẹ̀. Kábíyèsí, ṣe fẹ́ sọ pé ẹ gbọ́ ni? Ṣe fẹ́ sọ pé ẹ gbọ́? Apàyàn lẹ́ ń bá ṣe. Mi ò ń ṣépè o, kábíyèsí, mo kì í ṣépè. But mi ò lè rí Sam Larry anywhere kí n má lo àṣẹ tí Ọlọ́run fún mi lẹ́nu mi, kí n má lò fún un. Ìdààmú tó dé bá gbogbo èèyàn láyé yìí sìn. Ọ̀rọ̀ Mohbad ó kọjá bẹ́ ṣe rò ó. Ó kọjá bẹ́ ṣe rò ó. Tẹ́ ẹ̀ bá lè help ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kábíyèsí, ẹ kó káráńgájá yín, ẹ yá wọnú palace yín. Ẹ kó káráńgájá yín, Ẹ yá wọnú palace yín. Kẹ́ má jẹ́ kí Sam Larry kó fi èpè tó ti ń jà kó fi affect kingdom yín. Ọ̀rọ̀ yìí le ju bẹ́ ṣe rí lọ. Nǹkan tẹ́ ṣe fún bàbá Mohbad lénìí, mi ò gbádùn ẹ̀, kò dáa rárá. Wrong advice ni. Bó jẹ́jẹ́ jẹ́ pé nínú yín lẹ fi ṣe nǹkan tó nínú yín sọ fún yín yẹn, ó wrong. Ẹ lọ ṣàtúnṣe sà. Ẹ lọ ṣe àtúnṣe sà. Ẹ lọ ṣe àtúnṣe sà. Àwọn tó ń bá anybody tó bá ń sọ̀rọ̀ yín, ìsídà kẹ́kọ̀ọ́ etí ikú sí. Ó sọ wọ́n sọ̀rọ̀ anybody anytime. Or kẹ́ ní evidence báyìí. Kẹ́ tó máa ní pé ẹ̀ ń gbé ẹ̀ sọ pé cyber stalking bàbá Mohbad ló ń ṣe fún yín. Ó wrong sà. Bàbá yẹn lose ọmọ, mo tún máa tuntun sọ. Ọmọ ẹ̀ kú ni. Ó kú ni, kì í ṣe pé ó lọ tá a mọbi tó tiẹ̀ wá. Ó kú, ó kú. Ọmọ ológo ọmọ. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ àfi tá a bá rí àwọn tó pa. Gbogbo àwọn tó pa báyìí, gbogbo wọn lọ́lọ́run ò ní jẹ́ kó nísinmi láyé until tí wọ́n bá confess, tá a dẹ̀ máa rí i pé yes, ikú tó pa Mohbad rèé. Kò sí nǹkan kan tó máa stop ẹ̀ sà. Nothing will stop it. Nothing will stop it. Ah, no, kábíyèsí ni wọ́n. Èmi máa ń lo sà fún àwọn kábíyèsí ni. You understand? Èmi máa lo sà. Ah, máa lo sà. Mi ò kò sí nǹkan kan bí mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ advice kábíyèsí, mo sì máa lo kábíyèsí, mi dẹ̀ máa lo sà. Gbogbo wọn ni máa ń lò fún bẹ́ẹ̀.
Yèyé.